Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni Ọjọ́bọ̀, ọjọ́ 28 oṣù kẹta ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni jíjẹ́ Kìrìsìtẹ́nì jẹ́ nǹkan àdáṣe. Àkọ́sórí wa la rí nínú ìwé Jeremáyà orí 1 ẹsẹ̀ 5. Kí èmi kí ó tó dá ọ ní inú, èmi ti mọ̀ ọ́. Kí ìwọ kí ó tó ti inú jáde wá li èmi ti sọ ọ́ di mímọ́. Èmi sì yà ọ́ sọ́tọ̀ láti jẹ́ wòlíì fún àwọn orílẹ̀-èdè. Jeremáyà orí 1 ẹsẹ̀ 5. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 3 àti 4. Òun ni olùdènà ṣílẹ̀kùn fún, àwọn àgùntàn sì gbọ́ ohùn rẹ̀. Ó sì pe àwọn àgùntàn tirẹ̀ lé orúkọ, ó sì ṣe amọ̀nà wọn jáde. Nígbà tí ó sì mú àwọn àgùntàn tirẹ̀ jáde, ó ṣíwájú wọn, àwọn àgùntàn sì tọ̀ ọ́ lẹ́yìn nítorí tí wọ́n mọ ohùn rẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Nígbàkúùgbà tí Ọlọ́run bá fẹ́ bá ìjọ sọ̀rọ̀, bí ó ti wù kí wọ́n pọ̀ tó, yóò bá wọn sọ̀rọ̀ ní ọ̀kọ̀ọ̀kan. Nínú ìwé Ìfihàn orí 3 ẹsẹ̀ 20, a rí i pé ó sọ fún gbogbo ìjọ, ṣùgbọ́n ó ní bí ẹnikẹ́ni. Jòhánù orí 3 ẹsẹ̀ 16 sọ bákan náà pé nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fúnni pé ẹnikẹ́ni. A wá sí ilé ayé yìí ní ọ̀kọ̀ọ̀kan. Genesis orí 25 ẹsẹ̀ 21 títí sí ẹsẹ̀ 26 jẹ́ kó hàn gbangba wípé nígbà tí a bá bí ìbejì, wọ́n jáde ní ọ̀kọ̀ọ̀kan. Kódà tí a bá fẹ́ fi iṣẹ́ abẹ bí àwọn ìbejì, dókítà yóò kọ́kọ́ gbé ọ̀kan jáde kó tó gbé ìkejì. Róòmù orí 14 ẹsẹ̀ 12 sọ pé olúkúlùkù wa yóò jíhìn ara rẹ̀ níwájú Ọlọ́run. Àwọn ọ̀rọ̀ tí ò ń kà nínú ìwé kíkà ojoojúmọ́ yìí kì í ṣe fún gbogbo ènìyàn, wọ́n wà fún ọ ní pàtó. Nígbàkúùgbà tí Dáfídì bá fẹ́ sọ̀rọ̀ nípa ohun tó ṣe kókó, yóò pè é mọ́ ara rẹ̀. Nínú ìwé orin Dáfídì orí 23 ẹsẹ̀ 1, ó ní, Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Kò sọ pé Olúwa ni olùṣọ́ àgùntàn wa. Nígbàkúùgbà tí àwọn ará bá fẹ́ parí ìsìn, wọn yóò wí pé ní tòótọ́ ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo, àwa yóò sì máa gbé ilé Olúwa láéláé. Mo máa ń wòye pé níbo ni wọ́n ti rí yẹn nítorí kò sí nínú Bíbélì mi. Ohun tí a kọ ni pé ní tòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo, èmi yóò sì máa gbé inú ilé Olúwa láéláé. Ire àti àánú kì í ṣe fún wọn, wọ́n wà fún mi. Ibi tí màá máa gbé wà fún mi, kì í ṣe fún wa. Nínú ìwé orin Dáfídì orí 27 ẹsẹ̀ 8, nígbà tí ó wí pé ẹ máa wá ojú mi, ọkàn mi wí pé ojú rẹ Olúwa ni èmi ó máa wá. Mi ò mọ ohun tí àwọn yòókù ń rò ó. Mi ò mọ bí wọ́n ṣe fẹ́ rìn jìnnà tó pẹ̀lú Olúwa àti bí ebi àti òǹgbẹ wọn fún Ọlọ́run ṣe tó. Mi ò lè bá wọn pòǹgbẹ Tàbí pebi fún Ọlọ́run. Má ṣe jẹ́ kí àìpebi ẹlòmíràn fún Ọlọ́run dí ọ lọ́wọ́, kódà tó bá jẹ́ pásítọ̀ rẹ. Ìrìn rẹ pẹ̀lú Ọlọ́run jẹ́ àdáṣe. Nígbà tí o bá rí Ọlọ́run lójúkojú ní ìdájọ́, ìwọ yóò dá jíhìn ara rẹ. Nítorí náà, tí o bá rí ẹni tí kò mú ìgbé ayé Kìrìsìtẹ́nì rẹ̀ ní bàdà, má ṣe jẹ́ kí èyí yọ ọ́ lẹ́nu. Jíjẹ́ Kìrìsìtẹ́nì jẹ́ nǹkan àdáṣe. Wá ojú Ọlọ́run kí o sì rọ àwọn yòókù láti ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n má ṣe jẹ́ kí àìbìkítà wọn nípa lórí rẹ. Kókó inú ẹ̀kọ́ wa tòní: jíjẹ́ Kìrìsìtẹ́nì jẹ́ nǹkan àdáṣe. A kì í kọ̀wọ́ jẹ́ Kìrìsìtẹ́nì. Ìwọ fún ara rẹ gẹ́gẹ́ bí ẹnìkan o mọ ìpòǹgbẹ rẹ. Nítorí náà, àdáṣe pátápátá ni jíjẹ́ Kìrìsìtẹ́nì. Má ṣe jẹ́ kí ìwà ẹnikẹ́ni dí ọ lọ́wọ́ ìrìn rẹ pẹ̀lú Ọlọ́run. Orin Olúwa èmi sá ti gbóhùn rẹ.
Olúwa, èmi ṣá ti gbóhùn rẹ, ó ń sọ ìfẹ́ rẹ sí mi. Ṣùgbọ́n mo fẹ́ dé lápá ìgbàgbọ́ kí n lè túbọ̀ sún mọ́ ọ. Fà mí mọ́ra, mọ́ra Olúwa, síbi àgbélébùú tó kú. Fà mí mọ́ra, mọ́ra, mọ́ra Olúwa, síbẹ̀ jẹ́rẹ̀ tó níyè. Yà mí sí mímọ́ fún iṣẹ́ tirẹ̀ nípa oore ọ̀fẹ́ rẹ̀. Jẹ́ kí n fi ọkàn ìgbàgbọ́ wòkè, kí ìfẹ́ mi lè ṣe tirẹ̀. Fà mí mọ́ra.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Sámúẹ́lì kínní orí 22, orí 23 àti orí 24 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Rẹ̀ tó níyè. Ayọ̀ mímọ́ tí wákàtí kan tí mo lọ níbi tẹ́ rẹ̀. Gbọ́ mo gbàdúrà sí Ọlọ́run mi tí ó ń sọ̀rọ̀ mi ọ̀rẹ́. Fà mí mọ́ra, mọ́ra Olúwa, síbi àgbélébùú tó kú. Fà mí mọ́ra, mọ́ra, mọ́ra Olúwa, síbẹ̀ jẹ́rẹ̀ tó níyè.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, Ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.